Wáìlù lè kúlè humanzati lumanzati, ègbé àti ìyà kó máa lọ bá àwọn tó máa ń gbé èké èèyàn fún yàn. Òun ló dá gbogbo wàhálà yìí lẹ̀.
الله أكبر، الله أكبر.
Fún àwọn tí wọ́n sọ ní ọ̀tún lósì pé why tí Alhaja Lizzy tó fi fi Christian tó sílẹ̀ tó lọ join Muslim. Ẹ wo tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta nípa ti Alhaja rẹ̀ ní Sùrùtù. Ẹ wo tó ṣẹlẹ̀, in tí ò ṣẹlẹ̀ lórí wọ́n sọ pé òun náà ló sọ ìnà bàdà sọ́nà ismi, wọ́n ti rò pé òun ló sọ, kò dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ ńláńlá ni. Tí a bá ti ń tẹ̀lé ọ̀rọ̀ wọn ní wàhálà á ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bọ́n ṣe ń béèrè pé ìgbà wo ni Sowore máa jáde, Sowore máa jáde láìpẹ́ lágbọ́rọ̀ Ọlọ́run, bíjà Sayyidina Muhammad, yóò jáde láìpẹ́. Ṣùgbọ́n o, ojú ẹni máa là ó láti rí ìyọnu, yóò rí wàhálà díẹ̀ kó tó di pé ó máa jáde. Fún àwọn tí wọ́n sọ ní ọ̀tún lósì pé why tí Alhaja Lizzy tó fi fi Christian tó sílẹ̀ tó lọ join Muslim. Islam ẹ̀sìn tó rọrùn ni fún ẹni tó bá tẹ̀lé ẹ̀sìn náà, tó bá rídìí ẹ̀ dáadáa. Islam kọ́ wa ní gbogbo ìwà tó dáa pátápátá. Islam kọ́ wa pé a gbọ́dọ̀ bínú síra wa, a dẹ̀ gbọ́dọ̀ yan òdì síra wa. So ẹ̀sìn méjèèjì tá à ń wí, àtàwọn tó ń complain pé Christian àtàwọn tó ń complain Muslim, ẹ̀sìn méjèèjì ló dáa. Àwọn Christian wọ́n ní ìwé tó guide wọn, bẹ́ẹ̀ dẹ̀ ni Muslim náà ní ìwé tó guide wọn. Àwa tá à ń join ẹ̀sìn méjèèjì yẹn, àwa ni ká yẹra wa wò. A rí Muslim tó já sí pé ó dáa, tó já sí pé ó dáa gan, bẹ́ẹ̀ sì la dẹ̀ rí Muslim tó já sí pé ó burú. A dẹ̀ rí Christian tó dáa, bẹ́ẹ̀ náà dẹ̀ la sì rí Christian náà tó já sí pé òun náà ó burú. Ṣùgbọ́n ẹ̀sìn yẹn kọ́ ló kọ́ wa nìyẹn. Ẹ̀sìn yẹn ò kọ́ wa ní gbogbo nǹkan yẹn. Àwa gangan, ìwà wa gangan, àdámọ́ wa òun ni kíní. Ẹ̀sìn méjèèjì ń try láti gba kíní ẹ̀ lọ wa. Ǹjẹ́ ẹ̀sìn yẹn lè gbà tán? So ẹ tó bá rí ẹnìkan tó bá hùwà díẹ̀ tó kù díẹ̀ káàtó, ẹ má ti lọ máa blame religion pé ah, àwọn Muslim wọn burú púpọ̀, inú wọn èrò àwọn ilé àforíjì. No, ẹ má jẹ́ ká blame anybody. Ìgbà wo ni Alhaja Lizzy Anjorin, ọdún mélòó ló fi di Muslim sísìn? So kíákíá náà ni wa Muslim náà ti mú mọ́lẹ̀ ni? No, kò rí bẹ́ẹ̀. Oníkálukú pẹ̀lú ẹ̀ ni. So àwa tí à ń judge wọn, ẹ jẹ́ kí a mọ̀ pé ẹ̀sìn méjèèjì ló ní rule and regulation tó guide gbogbo wọn. So nípa ọ̀rọ̀ ìgbésí ayé, ọ̀rọ̀ nípa bíyàn ṣe fẹ́ lólé ayé, ẹ jẹ́ ká fi àwọn igi ká fi ṣàkàjúwe ẹ̀dá èèyàn, torí pé àfọlọ́rin sọ pé fàfi kulli shay'in lahum ayatun tadullu ala annahum wahidun. Gbogbo tọ́lọ́run dá, àmì ló jẹ́ nígbèsí ayé fún gbogbo ẹ̀dá. Ẹ wo igi tẹ́ ń wò yìí, ó green, ewé rí ẹ̀ ó green, gbogbo nǹkan ó tutù. Ẹ wá wo èyí tí ẹ tún wò yìí, tá bá wo ewé tiẹ̀, òun ti ń pupa, ó ti ń rẹ̀ wálẹ̀ díẹ̀díẹ̀. Tá bá dẹ̀ wo ẹlẹ́ẹ̀kẹta yìí, kò sí nǹkan kan lórí ẹ̀ mọ́. Sẹ́rí tí ó green yìí, òun ni pé ńgbà tí ayé bá ń yẹ̀yàn, tí gbogbo nǹkan bá ń da, tí gbogbo family ń pèyàn, ọ̀rẹ́ ń wáyàn wá, òun ni tó green yẹn. Yasmin pé ayé ń bẹ lọ́dọ̀ rẹ̀, gbogbo èèyàn ló máa lọ sọ́dọ̀ ẹ̀. Ṣùgbọ́n tó bá yá, mo fẹ́ kí gbogbo yín kẹ́ lo làákàyè tí mò ń wọ̀ yìí, kẹ́ farabalẹ̀, kẹ́ study nǹkan tí mò ń sọ yìí. Tó bá yá, tẹ́ bá rí pé ewé tó ń bẹ ní bíbà tó jẹ́ pé òun ti ń rẹ̀, ó ti ń red, ó ti ń yellow, ìdààmú ti ń dé bá díẹ̀ díẹ̀ nìyẹn, ó ti ní problem nìyẹn. So àwọn ewé yìí ò lè dúró mọ́, wọ́n máa máa rẹ̀ díẹ̀ díẹ̀ wálẹ̀ lẹ̀, wọ́n máa rẹ̀ díẹ̀ díẹ̀. So tó bá wá yá, á wá di ẹlẹ́kẹta tẹ́ ń wò yìí, òun ni pé gbogbo ewé yẹn ó ti rẹ̀ wálẹ̀ pátápátá, kò sí nǹkan mọ́. So tó bá wá yá, á wá ku gbòǹgbò rẹ̀, èyí tó jẹ́ root tí gbogbo yín mọ̀ sí root yẹn, òun ló máa kù. Root yẹn gangan, òun ni kó fi ṣàkàjúwe ara rẹ̀, ìwọ gangan nìyẹn. So tó bá wo pé àwọn ìtókù yẹn, àwọn ẹ̀ka kọ̀ọ̀kan tó kù yẹn, àwọn yẹn náà máa jábọ́ torí pé wọn ò lè bẹ́ẹ̀ dúró pẹ̀lú wàhálà ẹ̀. Ṣe wá rí, tó bá yá tí gbogbo wọn bá kú ọ̀tán, yóò wá kú root yẹn nìkan, òun nìkan ní mọ̀ dálé ayé lò. Bí gbogbo ọ̀rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. Tá a bá bẹ̀rẹ̀ gbésí ayé, Tí nǹkan bá ń bẹ lọ́wọ́ wa, oríṣiríṣi èèyàn ni ó mọ̀ wá, wọ́n mọ̀ bá wa ṣọ̀rẹ́, wọ́n mọ̀ bá wa ṣọ̀rẹ́. Tó bá wá yá, tó bá ti di pé nǹkan tán lọ́wọ́ wa, kò sí nǹkan tí ò ní ṣẹlẹ̀. Ìwọ táyé ń bẹ lọ́wọ́ ẹ, o gbọ́dọ̀ lo làákàì, kó lo ọpọlọ ẹ láti lo ayé náà, torí pé kí ni ayé tí ń bẹ lọ́wọ́ wa yìí kò sí ní tá a lè máa lò lọ títí lọ dà iman. Ayé tá a wá lò fúngbà díẹ̀ ni. Owó lo ní ni, ọlá lo ní ni, o gbọ́dọ̀ lò ó níwọ̀nba, kó lò ó, kó sì máa dúpẹ́, torí pé Ọlọ́run ọba fún ara ẹ̀, ó ní ìní adé àkú wà ábùkà. Èmi lọ́lọ́run ọba tí mo ń pààyàn lẹ́rìn, èmi sì lọ́lọ́run ọba tí mo ń pààyàn lẹ́kún. Ibi táwọn kan bá ti ń dunnú, tínú wọn ti ń dùn, tó ń gbádùn, ẹ mọ̀ aláwọn kan tó ń sọ sunkún pé, ah, irú wo ló ṣẹlẹ̀ yìí? Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. So a gbọ́dọ̀ ṣọ́ra nínú ìrìn àjò wa. Ọ̀rọ̀ wọn ní wọ́n ní wọ́n ní òun ló dá wàhálà lẹ̀ sí ló ṣẹlẹ̀. Kí ẹ má máa gbọ́ ìròyìn lágbájá kan, àbí wọ́n ní lágbájá sọ báyìí lẹ́yìn rẹ̀, lágbájá sọ báyìí. Tí a bá ti ń tẹ̀lé ọ̀rọ̀ wọ́n ní wọ́n ní, wàhálà á ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ sì ni ká sì ṣọ́ra. Ọlọ́run ọba ṣépèlé gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn. Tó bá lọ sọ́dọ̀ ọ̀rẹ́ rẹ tó ń sọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ lẹ́yìn, tó lọ sọ́dọ̀ kejì náà tó tún sọ̀rọ̀ lẹ́yìn, Ọlọ́run ọba ṣépèlé gbogbo wọn. Ló fi sọ pé wáìlú lè kúlè humanzati lumanzati, ègbé àti ìyà kó máa lọ bá àwọn tó máa ń gbé èké èèyàn fún yàn. Òun ló dá gbogbo wàhálà yìí lẹ̀. Ká gbọ́rọ̀ wá lọ́tún, ẹ lágbájá sọ báyìí, ká gbọ́rọ̀ wá báyìí, lágbájá sọ báyìí, ó ń da nǹkan rú. A gbọ́dọ̀ fi làákà ìró ìgbésí ayé wa ni. Alukurani sọ pé inna ba'da sọ́nà ismin, ká mọ̀ rò pé ọ̀rọ̀ lágbájá lágbájá ló sọ̀rọ̀ yìí, òun ló sọ báyìí, òun ló sọ báyìí. Ẹ wo tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta nípa ti alájà rẹ̀ ní Sùrùtù. Ẹ wo tó ṣẹlẹ̀, in tí ò ṣẹlẹ̀ lórí, wọ́n sọ pé òun náà ló sọ. Inna ba'da sọ́nà ismin, wọ́n ti rò pé òun ló sọ, kò dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ ńláńlá ni. So gbogbo nǹkan wọ̀nyí ló ń dá wàhálà sílẹ̀. Ìwọ ọmọ ìyá mi tọ́lọ́run gbé ọlá fún ẹ, tó gbé gbogbo nǹkan fún ẹ, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀ ni. Kẹsẹ̀ pé àwọn ẹlòmíì ò ṣe ju tiẹ̀ lọ. Àwọn ẹlòmíì ti gbìyànjú, wọ́n ti rìnrìn ju ọ̀nà tí wọ́n rìn lọ, àmọ́ Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀ ló fi gbọ́lá náà fún ẹ. Ṣùgbọ́n ṣọ́ra pẹ̀lú àwọn èèyàn tó bá ń bá rìn, àwọn èèyàn tó bá ń bá rìn, àwọn èèyàn tó ń tẹ̀lé, ṣọ́ra pẹ̀lú wọn. Tó bá ṣẹlẹ̀ tán, wo àkájú rẹ pẹ̀lú igi tí mo kọ́kọ́ fi sàpò yẹn, gbogbo wọn á túkà, gbòǹgbò yẹn nìkan ni ó kù. Gbòǹgbò yẹn ni ó máa dààmú, ó lè wá dààmú bí ọdún kan, ọdún 2, kó tó ṣẹ̀ṣẹ̀ máa rí ewé díẹ̀díẹ̀, ewé díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ àwọn ẹ̀dá sí rí. So ìwọ ọmọ ìyá mi, ìwọ náà tó já sí pé o dúró, ọ̀rọ̀ ẹ̀yìn ló ń sọ, ò ń sọ báyìí lọ́tùn lósì, ẹ̀ṣẹ̀ rẹ̀ ń bẹ níjọ́ àlùkìyámọ̀. A gbọ́dọ̀ ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yìn, ká má bàa gbàbẹ̀ wọ̀nà, ká dẹ̀ má gbàbẹ̀ ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ẹ̀yìn, wàhálà ní ṣẹlẹ̀. Ká sọ pé lágbájá ló sọ báyìí, wàhálà ló sọ, Ọlọ́run tàmẹ̀dú sọ báyìí, wàhálà ló ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run kórìíra gbogbo ẹ̀dá tó bá ń sọ̀rọ̀ ẹ̀dá lẹ́yìn, ló fi ròyìn pé wàílù lè kúlé humazati lumazati, gbogbo ẹ̀dá tó máa ń ṣèké fún èèyàn lẹ́yìn, ègbé ibi dandan Ọlọ́run kó máa lọ bá wọn. Gbogbo nǹkan wọ̀nyí ó máa ń dá wàhálà lẹ̀ tí ò ní tán láéláé ni. So gbogbo àwọn tọ́lọ́run bá sọlá fún, ẹ jẹ́ ká gbìyànjú ká mú ọlá wa dání, ká máa bẹ̀rù pé tó ìtọ́lọ́run gbé fún wa yìí, ǹjẹ́ Ọlọ́run ọba kò ní gbà lónìí àbí kò ní gbà lọ́la? Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run, torí pé ilé ayé yìí, ìjọ tọ́lọ́run dá wa, ó sọ nínú Suratul Mulk, ó ní tabaraka allazi bi adil mulk, èmi Ọlọ́run ọba lọ́lá ń bẹ lọ́wọ́ mi, èmi ni gbogbo nǹkan ń bẹ lọ́wọ́ mi. Allazi khalaqal mawta wal hayat, èmi Ọlọ́run ọba mo dá àwọn tí ó mọ sẹ̀mí nílé ayé, tí ó mọ gbádùn, wal hayat, àwọn kan mọ gbádùn, àwọn kan sì mọ sẹ̀mí, àwọn kan mọ dààmú, àwọn kan bẹ ní hospital tó ń gbádùn, àwọn kan sì ń gbádùn. Liyabluwakum ayyukum hasanu amala, mo fẹ́ dán gbogbo yín wò, mo fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe jẹ́. Ìwọ tó bá ní wọ́n rojú ẹ̀ lẹ́yìn, tó bá ti rojú ẹ̀ lẹ́yìn, àbò gbọ́ nǹkan tí ò da, ìwọ wọnú lẹ́kọ̀ọ́ jòkó kó sọ fọlọ́run pé tó Ọlọ́run nítorí ẹni ní ìfibẹ́ ní ìní ṣe jà. Ìwọ gbà fọlọ́run ọba, àdánwò tiẹ̀ ni, ẹ mọ́ bẹ́ẹ̀ nìkan kan jà. So gbogbo ìjà tí ń ṣẹlẹ̀ yìí, ìkíní àti kejì, ẹ jòkó kẹrò làákà yín wò, kẹsì parí ìjà náà. Mo fi Ọlọ́run àtànábì wa Muhammad, mo fi bẹ̀ gbogbo yín.
Afa, àwọn èèyàn ń write wa, wọ́n dẹ̀ ń béèrè pé kí lẹ rí sí situation tó wà lẹ́ẹ̀lẹ́ báyìí sí nípa Sowore.
Gẹ́gẹ́ bọ́n ṣe ń béèrè pé ìgbà wo ni Sowore máa jáde, Sowore máa jáde láìpẹ́ lágbọ́rọ̀ Ọlọ́run, bíjà Sayyidina Muhammad, yóò jáde láìpẹ́. Ṣùgbọ́n o, ojú ẹni máa là ó láti rí ìyọnu, yóò rí wàhálà díẹ̀ kó tó di pé ó máa jáde. Ìmọ̀ràn mi fún náà ni pé tí Sowore bá jáde, kó ṣọ́ra pẹ̀lú àwọn tó ń tìyàn, àwọn tínítíní, àwọn máa jòkó kalẹ̀ ni, ṣùgbọ́n wọ́n á tì í. Má jẹ́ kán tì ẹ́, ìwọ ni kò tira rẹ̀.
Torí pé kí ni? Gbogbo history Nàìjíríà, àwọn akọni tó dìde láti jà fún Nàìjíríà, wọ́n padà tì wọ́n nígbà tán tì wọ́n tán, oníkálukú wọ́n padà sẹ́yìn. Má gbàgbé nínú ìtàn igi tí mo sọ, igi mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yìí, bó ṣe rí nìyẹn. Tó bá dáa tán, àwọn yóò wà pẹ̀lú ẹ̀, ẹ̀jọ̀ máa jẹun, wọ́n á máa hail ẹ̀. Ṣùgbọ́n tó bá dàrú tán, gbogbo wọn á kó ń bẹ̀. Ṣùgbọ́n tí nǹkan bá ti bàjẹ́, tó bá dìwọ́ nìkan, tí ìdí bá bàjẹ́, tó nídìí ló ń dà. Tó bá kù wọ nìkan, kó tó dìde padà yóò pẹ́. Àmọ́ sọ̀rọ̀ ẹ̀ láìpẹ́ yìí, lágbọ́rọ̀ Ọlọ́run, láìpẹ́ yìí, láìpẹ́ yìí yóò jáde, yóò bá àánú Ọlọ́run pàdé.